Ìjẹ̀rò, Èkìtì West, Ìdó-Òsì, my own local government. Mo fẹ́ apologize wípé a ní lè dọ́dọ̀ yín o, títorí bí nǹkan ṣe rí, a fẹ́ ní ẹ̀jẹ̀ èèyàn lọ́rùn. Àwọn ọmọ tí wọ́n ń try láti gba ìbọn lọ́wọ́ sójà, ọmọ tó bá try láti gbàbọn lọ́wọ́ sójà, ojú lásán kọ́, omi ìgbò ó ti kiri ẹ̀ nìyẹn. Àwọn tó dẹ̀ ń kiri àwọn anyhow yìí, ikú náà ló yẹ tó bá ti, and because that boldness does not exclude them from the repercussions of their boldness. A fẹ́ kán kú sí wa lọ́rùn, a fẹ́ kí ọmọ kọ́mọ kó drop as a result of iṣẹ́ táwa ń ṣe yìí. All we can tell our people is, ẹ jáde, ẹ lọ dìbò. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fi ojú àwọn ọ̀bàyéjẹ́ hàn ní ọjọ́ Sátidé.